Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ o ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé láàárọ̀ yìí o. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìròyìn àjímúná. Ròyìn àjímúná iná la gbé dé láàárọ̀ yìí o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé bí ilẹ̀ bá ti mọ́ báyìí lóòórọ̀ lóòórọ̀, òun náà la máa ń gbé ìròyìn àjímúná kàyín mọ́lé o. Àtúntì á wá dé fún ti tàárọ̀ yìí o láti tún wá gbé kàyín mọ́lé gẹ́gẹ́ bí ìṣe tọ̀dọ̀ tiwa. Àwa dé, a ò ní kólókó mọ́ lóko, bẹ́ẹ̀ a ò pé kọ́lọ́nà kọ́ mọ́ yẹ̀nà. Bẹ́ẹ̀ bá ti ń roko tẹ̀ ń yẹ̀nà, ẹ̀yin ẹ kàn rọra gbélé díò yín, àbí èwo lẹ fi ń gbọ́ fóònù ní gbogbo ẹ̀, ẹ̀yin ẹ kàn gá sínú etí, nítorí pé bí ṣe ń jáde láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà làwọn ò mọ̀ mú wá sí etí gbọ́ tọ̀dọ̀ tiyín, tẹ́yìn ó sì mọ fetí kó o lóní kẹ̀ǹkẹ̀lúkẹ̀ lóní bí wọ́n ti kọ́ gan-an nísànsán tí ò ní sí àfikún àbí àyọkúrò, nítorí pé bí wọ́n ti kọ́ òun náà làwọ̀ ka. A ní re-edit, a ní sub edit, a ní pro edit, a sì ní edit edit ẹ̀, nítorí pé mo farabalẹ̀ ka ìwé nì. Gbogbo ohun tí mo sọ yìí tí ọba ti á correct ń bẹ̀.
Iná ló jẹ́ ọ padà gbégbá ààbò torí ìwé tó kà wọ́n náà ní bí ọ́nú pé.
Ìwé ọ̀kan yín o, ìwé ọ̀kan yín o. Táyé pé tó ní ìwé ni sọ pé best English yẹ kí ló yẹ kí ló yẹ kí n lọ fún o. Èmi mo lọ fún best indigenous yìí o.
Ìwọ ọba tiẹ̀ lọ fún best English, ọmọ lọ ṣèròyìn àjímúná ń bẹ̀.
Èdè tiwantiwa.
Bàbá kọ́kọ́ gbé ròyìn àjímúná tó rẹni tí ọbọ̀ gbé.
Indigenous ni mo gbé. Màmá.
Kí ni indigenous ń?
Tiwantiwa. Ètò tiwantiwa.
Tiwantiwa mi títì.
Tiwantiwa mi títì. Ètò tiwantiwa òun lè mí gbé ń bẹ̀. Best indigenous òun náà ni àgbé. Bó ti á wá jẹnu èèbó òrìn níbi tẹ́mi ó ti ráyè gbé, ó ní òjé ń gbé èbó. Ẹ káàárọ̀ o, ẹ kú ojú.
Ibi orí bá dání sí
náà là á gbé, ibi a bá sì ń gbé.
Èèyàn gbọ́dọ̀ yanjú lọ bí ibòmíì. Irú nísìnyìí ó ti ní ẹnìkan tó ti bú mi láàárọ̀ yìí, Ọlásùpọ̀, ó ti bú mi láàárọ̀ yìí, ó ní kinní kan kinní kan. Mo wá ní ẹ̀bí yín kọ̀ ńgbẹ́ ti gba.
Ìwọ tó ń pe kọ́pù láàárọ̀ kùtùkùtù, ó mọ̀ pé ó fẹ́ máa ro rẹ̀ nù ni. Àwọn tí wọ́n wà lórí bẹ́ẹ̀dì, ìwọ tí wà ń biṣẹ́, ó tún wá ń ṣe fídíò kọ́ àwọn èèyàn tó wá ń sọ pé wọ́n bá ń túrun lóru, tó o ti mọ̀ pé o ti ní problem.
Ìwọ ọlọ́mọdé ní problem.
No, ìwọ ló kọ́ rẹ̀ sí.
Èmi ò gbúdọ̀ àǹtí mi mo pè.
Èmi ò gbúdọ̀ dẹ́rù ẹ̀wò tó ní Àǹtí rẹ̀ wọ́n wá fi lọ́ọ̀fù, wọ́n fi yán ọ lójú.
Ẹ bá àǹtí mi mo pè. Láàárọ̀ kùtùkùtù.
Wọ́n fi lọ́ọ̀fù, wọ́n fi lọ́ọ̀fù, wọ́n fi lọ́ọ̀fù, wọ́n fi lọ́ọ̀fù, wọ́n fi tójú rẹ mọ́lẹ̀.
Ọlọ́run o, Ọlásùpọ̀ ní lọ́lọ́run.
God when?
Ní lọ́lọ́run ní lọ́lọ́run wò.
God when? Èmi ti sọ, ó mọ̀ pé mo jẹ́jẹ́ kan lánàá wípé ńjọ́ ìyàwó rẹ̀ ó kọ̀tún la ní ti dé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí wọ́n bá ṣe àjọ ṣe màá rí di pàṣẹ tì ìtura ń ṣe ìtura ń ṣe ìyàwó kí á ní iṣẹ́ tí mo gbà.
Ìtura ń ṣe ìyàwó.
Ẹ bá wa gbéyàwó wa náà láìbẹ̀ yìí o.
Bí ń ṣe jókòó ní igun àwọn bàbá, aṣọ tí àwọn bàbá ọkọ bá wọ̀, aṣọ tí daddy bá wọ̀ ni mo gbúdọ̀ wọ̀.
Bẹ́ẹ̀, ah, ah, bẹ́ẹ̀ ni.
Bàbá ọkọ ó tó mẹ́ta lójú agbóúnjọ́ náà.
Yóò ju mẹ́ta gan lọ, torí pé àní lẹ́yìn aṣọ tí àwọn kan bá, mo ti mọ̀ káwọn kò sùn lọ tún aṣọ bàbá ìyàwó mú àti ìyá ìyàwó.
So aṣọ tàwa gidi tá a fa ọmọ lé ẹni tó ní ọkọ àbí Kó gbúdọ̀ mọ̀ pé òun suwó, torí ìgbà tẹ́mi ọba fọ̀ lé lọ báyìí, tí bàbá ti kọ́kọ́ fọ̀ lé lọ, màá tún jọ ọgbà padà.
Ọ̀tọ̀ ni.
Oyin tí ì fún ọsẹ, èmi mọ̀ wàhálà tí mo ṣe lórí ọmọ yìí.
Ìjọ títa, ìjọ ríro.
Ìjọ títa, ìjọ ríro, ìjọ tí ń dà mí láàmú tó sì ń bẹ̀.
Irú rẹ̀ náà bẹ́ẹ̀, èèyàn náà ti sọ fún kó tó wá.
Sórí gbogbo èbú tó máa ń bú mi, ọkọ rẹ ló ń kó bá, torí yóò sanwó gbogbo èbú.
Ọlọ́run ó fàgbára rẹ̀ ká, kò ní irú nǹkan bẹ́ẹ̀. Ó mọ̀ láwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ lómi ìbára ó ní ẹ̀ kíní kan níṣẹ́ rí nǹkan tí ń ṣe fún yín gbogbo yín lọ́jọ́ wedding mi ni wípé àkànlẹ̀ pàgbó ni. Tí wọ́n bá ti fẹ́ gba owó, màá sọ wípé eléyìí, ẹ bá mi dówó rẹ̀ gbọ́ ní mo jòun lówó kan. Ojú agbo ni gbogbo yín tí ẹ bá jẹ lówó, ojú agbo lẹ́sìn mọ́ pawó yín.
Ok, gbogbo owó tó bá jẹ́ everybody báyìí ní sọ́dọ̀ ọjọ́ wedding ká tó gbà.
Ẹ o, so ẹ tó bá ti fẹ́ yá mi lówó.
So kéèyàn lè ronú sí Owó téèyàn bá tí ì nílò ní kéèyàn ò yá o, kì í ṣe owó téèyàn bá ti nídìí.
Ẹ o, owó tó mọ̀ pé ò nídìí yá mi.
Tí bùkátà ò tí ì kàn.
Ẹ tó bá ti dijọ́, màá díndín sọ pé káwọn ń lù bá ń lùlù fún ọ, káwọn èèyàn wọn dáwọ́ òun yóò sì pé.
Owó tó jẹ ìjọ ìyàwó lọ san.
Yóò pé yìí ní kó gbèsè lọ́lé ọkọ.
Èmi ò tiẹ̀ kú lówó tí ń ya ọ, mo ní tí ń ya ọ.
Nígbà èèyàn bá ní bọ̀dá tí ebi.
Èsì àmọ́ yọ lówó ìtura, wọ́n jẹ́ ń yọ lówó, máa bún ọ lówó ni.
Ok, ọ̀dà, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ yá mi lówó láàárọ̀ yìí,
Kí wọ́n ṣàfọkànsọ́jọ́ wedding.
Òun mo ti sọ yìí, ẹ gbà padà. Bẹ́ẹ̀ bá wá rí gbà lọ́jọ́ wedding, tẹ́ pé ńgbà tí wọ́n bá padà dówó.
Láti wá sọ pé èèyàn ò rí gbà lọ́jọ́ wedding, kéèyàn fi sọ́jọ́ nímì.
Àìrọ́, ọmọ mi ò ní mọ bá gbèsè.
Ìwọ náà wà.
Ìjọ wedding náà ni, torí ṣé wá rí bẹ́ẹ̀ bá ti wá Bẹ́ẹ̀ kọ́, yín ti jẹ́ kí ọkọ mi mọ̀, yín ti to gbogbo àwọn tí mo jẹ lówó, torí gbogbo yẹn ti wà nínú
Já sọ́jọ́ wedding. Ó ti list ẹ̀, ok, yóò wà lórí list tá a fún gan.
Ẹ o, òun náà ti mọ gbèsè tó fẹ́ wá san.
O ti ń sẹ́rù ọkọ rẹ bóyá ó sì ń wo láìfù láàárọ̀ yìí.
Ẹ̀rù ò lè bá, ẹ̀rù ò lè bá, torí ẹ̀rù ò lè bá. Ṣé gbogbo Ọlọ́run ajigbèsè ń gbogbo wa, Ọlọ́run sá mọ́ pa wá.
Tí
Ṣé mo pé gbogbo àwọn tí wọ́n bá kówó fún mi ní ó fi máa gbàdúrà ọlọ́mọge tìra kú o.
O lè kú.
Nǹkan ò ní ṣe é. Nǹkan
Kò sí tí ọ̀sẹ̀ mi rẹ̀ àáfà abalẹ̀ rẹ̀ mi rẹ̀ lù pẹ́.
Àmín, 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 ẹ ṣeun.
Ibi tí ẹ̀ sì nídìí láìfù ẹ̀ gan-an.
Ọlọ́run.
Mo nídìí láìfù ẹ̀.
Ọlọ́run.
Ó ní ìwúlò tó ń ṣe.
Ah, Ọlọ́run, ah, Ọlọ́run, ẹ ṣé ọpọ́ wọn lèmi náà.
Ah, ọmọ ìwọ náà o, ó kàn jẹ́ pé ó láwọn àkókò kan tó yẹ pé mo máa ń wò pé kí n mọ yàn báyìí. Wọ́n ti ó ti á jẹ́ pé bàbá Adéyìnjì fún mi irú àbúrò yìí, ṣùgbọ́n mo tún wá máa ń mú mọ́ra ńgbà mí pé Èyàn òkú gbẹ̀rún máa ń nírú ẹ̀ náà nínú àbúrò.
Kò sí ẹ ẹ̀yin ò lè. Ẹ nà torí béèyàn bá nírú mi gbé ilé ọkàn dára.
Níwọ̀n tó yẹ pé tí wọ́n bá ń bá mi fa wàhálà ń gbà mí báyìí, màá kàn ó, ìwọ ló sọ pé bọ̀dá ẹ dúró báyìí, ẹ̀yin ẹ dá dúró báyìí, ó wà mọ́ bá mi yanjú ẹ̀ wá ní kárí àbúrò mi ńlá àbúrò ọ̀dẹ̀.
Torí pé bọ́ bá kèmí náà, bọ̀dá mi mọ́ ń jáde tán ni.
O get
Mo rántí jọ́tọ́ lọ́kọ̀ kan fẹ́ fi mí pa á ń bẹ̀ ń.
Tí mo sáré kọ́ ọ̀kadà.
Bọ̀dá mi ní ó yá já lọ.
Nìṣó ńbẹ̀.
Orí ọ̀kadà la débẹ̀ nígbà wọn rí wa báyìí. Ah,
Lábúrò mi, àbúrò mi lẹ́fẹ̀ẹ́ mọ halẹ̀ mọ́ ń gbòòrò ayé.
Ẹ mọ̀ ṣe kìíní ṣe nítorí pé
Kò sí àwọn pé ẹnu lásán mò ń ṣe jọ́nà wọ́n lù tèmi ta. Ẹ wọ ẹ káàárọ̀ òde, ẹ kú ojúmọ́ o, ẹ good morning, sálàáfíà lẹ́wà àti kó ìròyìn ọ̀hún wá ní kẹ̀kẹ́lúkẹ́ gẹ́gẹ́ bí ìṣe tọ̀dọ̀ tiwa ní ojoojúmọ́ tí ilẹ̀ bá ti mọ́ báyìí.
Obìnrin táwọn èèyàn tí wọ́n ti ń dìbò, wọ́n ti ń tẹ̀ sójú ẹ̀.
A ti gba ipò ẹlẹ́ẹ̀kejìlá wa.
Ah, odidi OBO síìpù wà nípò ẹlẹ́ẹ̀kejì.
Ipò ẹlẹ́ẹ̀kejìlá wa látànà.
Ipò àkọ́kọ́ ló yọ wá. Síìpù òkèrè nú ayé.
Àwọn èèyàn tí ìráyè tèmi.
Ẹ̀yin èèyàn, kí lẹ̀ ń dúró ṣe?
Sáré àbúrò mi.
Owó tẹ́ ẹ lọ fi jẹ kinní ọ̀hún lónìí, ẹ bá ń fi dìbò. Ẹ jẹ́ ọmọ pé ìbò ọyọ kan ó lè gbé dépò kínní.
Bẹ́ẹ̀ ni, ìbò ẹyọ kan péré.
Ah, Ẹ̀yin èèyàn mọ̀mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ìbò ẹyọ kan péré máa ń gbèyàn wọlé. Ó ṣeun àbúrò mi.
Ẹ má wo ìwà rẹ̀.
Ó ṣe àbúrò ṣé wàá mi ọ̀tún dáa ni mọ́tún débẹ̀ ọ̀hún mọ́tún débi ìwà.
Torí Tí ẹ sọ fún àwọn míì ò lè mọ̀ ọ́ ṣe dáadáa lójú àwọn èèyàn kan, ṣe gbogbo èèyàn.
Ìwà lẹ̀.
Àwọn míì lè sọ pé ọ̀rọ̀ kan tó bá sọ, wọ́n lè ní ọwọ́ abusive, wọ́n lè ní ọ̀rọ̀ rẹ bí èébú bí èébú ni, ó sì lè jẹ́ pé ibi táwọn ti rí bí èébú.
Kí ló nìna? Kí ló nìna?
Òní lọ́jọ́ Àbámẹ́ta.
Òní lọ́jọ́ Saturday. Ok, tó fi ń sọ àwọn ọ̀rọ̀ tó make sense yìí ni o.
Ok, ó wò ó pé ẹ̀ẹ̀kan lọ́dún ni.
Kìí ṣe gbogbo ìgbà. Kìí ṣe gbogbo ìgbà.
Ẹ àwọn míì ó lè jẹ́ pé ọ̀rọ̀ kan tó bá sọ tí àwọn ó sọ pé "Ah, eléyìí tí ń sọ̀rọ̀ bí èébú jù, ẹ̀ ó ti kún fún èébú jù", ó lè jẹ́ náà ní ìdùnnú ẹlòmíì.
Kí wọ́n fojú fo àṣìṣe Ẹ wò níta ìbá ṣe sí ìpìlẹ̀ ṣe fún ọ.
Ẹ mọ́ wò ó ṣẹ́rí. Torí bí ejò bá ṣe gùn lèyìn ó ṣe dáná rẹ̀, inú ọmọ bí ọkọ̀ jáde.
Ṣé bẹ́ẹ̀ náà ni wà á dáa ni tó wọn náà ti ń káramọ́ rẹ̀ bí ìgbà tí ń dá wa.
Bẹ́ẹ̀ bọ́dá mi Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bí wọ́n bá ní Óbí o báwo tẹ́ pé kinní kan kinní kan.
Àló ti o ti ń ṣe bígbà tí ń da báwọn.
Ẹ mọ́ bínú sí. Bọ̀dá mi, ẹ̀ dà, mo kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ni torí àwọn aráalé wọ́n mọ̀ sọ pé ọ̀rọ̀ tí mo sọ yìí ló sì ní ọ̀rọ̀ kan àwọn ẹlòmíì nílé. Ẹ ṣe rí gbogbo tá à ń sọ ìyá àwídùn bó bá sì rémi náà torí pé bóyá èmi lọ pàdé tó pàdé òbí o mówó wá fún wa ká ìdìbò àbó òfin
A ní bàbá mi Cousin Awẹ́lẹ́njẹ́, wọ́n sọ̀rọ̀ kan lálẹ́ àná. Wọ́n ní àwọn ìyá kan wà tó yẹ pé wọn ò mọ bí wọ́n ó ṣe dìbò, wọ́n ní bóun ó ṣe ṣe, ó sì wu àwọn mọ̀mọ́ wọn. Mo ní ẹ mọ̀ wọ́rì, á padà gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀, ìgbìmọ̀ lábẹ́ ìtura, ìgbìmọ̀ voting association.
Voting committee.
Voting committee ìtura ní àfihàn díẹ̀.
Ẹ wọ́n wọrí, ẹ̀yin tẹ́ bá wá ti fẹ́ dìbò fún bọ̀dá mi tẹ́ tí ẹ mọ̀ pé ẹ mọ̀ ṣe àbẹ́ ẹ ní fóònù gbàgbà tẹ́ ẹ fi tẹ́ ẹni ẹ bá ti rí bó ṣe mí bó ṣe OBO, bó ṣe ìkan lára àwọn òṣìṣẹ́ wa gan kan fẹ́ sọ pé ẹ bá ń fún OBO àbẹ́ ẹ bá ń fún tura.
Ẹ fẹ́ fi tẹ̀ka bó ṣe ọ̀rẹ́ mi Bùsárí Awẹ́lẹ́njẹ́, bó ṣàgbáyé, anybody tẹ́ ẹ bá ti rí tó láti jẹ́ àwọn ará àkànnì yìí, àwọn jíṣẹ́.
Wọ́n jíṣẹ́ à ní àwọn tí wọ́n ń jí nǹkan ní ìkànnì wa.
Ẹ wo bí o ṣe Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Kí ló fẹ́ láàárọ̀ yìí? Mo fẹ́ ọkàn mi ṣe nǹkan kan fún ọ pẹ̀lú tó ṣe.
Láàárọ̀ yìí.
Má ti sọ, má sọ lórí afẹ́fẹ́ kó má dàbí ẹ̀jẹ̀.
Torí bí n bá ní kí n sọ.
Má ti sọ ní tó máa ń fẹ́ ní tó lè gbẹ̀mí mi ni.
Ó dà yìí ní sọ, ẹ̀jẹ̀ ń dákẹ́. Ẹ wọ ẹ kú ojúmọ́ ò níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run, òní ọjọ́ Àbámẹ́ta, àbá ìṣù ìmọ̀ta ìmọ̀ ìṣù ìmọ̀ àwọn ẹni bí kò ní jọ lórí ayé wa o.
Amina.
Bógo tí ń jẹ́ tọlọ́run, òní àmọ̀ sí rere. Ẹ gbogbo èyí tẹ́ ń ṣọjọ́ òbí lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèyàwó fọ́mọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ ń fàyàwó fún ọmọ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe oríṣiríṣi ayẹyẹ, ẹ̀yin tẹ́ ń ṣe òkú àgbà, lágbára Ọlọ́run, ayọ̀ wa kò ní dìbànújẹ́ o.
Àmín, àmín Jésù.
Ìbànújẹ́ ò sì ní dàpọ̀ máyọ̀ wa.
Àmín lórúkọ Jésù.
Bógo tí ń jẹ́ tọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Ìtúrólúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ má gbàgbé o, gbogbo ìgbà lèmi máa sọ fún yín pé I love you so much and there is nothing you can do about it. Mo nífẹ̀ẹ́ yín.
Àbí wọn ní choice?
Ẹ ní nǹkan tẹ́ fẹ́ ṣe, mo nífẹ̀ẹ́ yín ni.
Wọn ní choices.
Ọba like mi, ọba máa like mi, tiẹ̀ nu, èmi sá nífẹ̀ẹ́ ẹ mọ̀ yanjú ẹ̀.
Wọn ní choices. Ẹ wò ó, nínú ìwé ìròyìn àkọ́kọ́ eléyìí tí màá kọ́kọ́ mú wáde láàárọ̀ yìí, inú ìwé ìròyìn This Day, òun náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí ló wà o. Níbẹ̀ ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ó mọ̀ tó ti ń rúgbó bọ̀ nítorí pé gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah ó ti ń ṣetán báyìí tó sì ti ń digbádìgbọ̀n rẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn This Day olókọ̀ròyìn ọ̀hún.
Wo gbogbo ìròyìn tó kà ń gbogbo òwe ìròyìn kà ń kó ẹ̀ gidigidi gan ni o. Kí Ọlọ́run kí ó kúkú mọ̀ sọ wa, òṣèlú ló gbòde báyìí.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà tí mo sì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fohùn léde o. Wọ́n ní ṣé rí lórí àfikún ọjọ́ orí fún àwọn olùkọ́ láti fẹ̀yìntì yún ọjọ́ orí tí wọ́n ti pìyàmọ́ fún gbogbo àwọn olùkọ́ pé wọ́n máa fẹ̀yìntì láti ọwọ́ ìjọba àpapọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ṣeé ṣe o kó ṣe àkóbá fún gbígbaniwọlé sí àwọn àlàfo eléyìí tó bá padà ṣí sílẹ̀ o, nígbà tí àwọn olùkọ́ tí ó bá jẹ́ pé wọ́n bá ṣe àfikún ọjọ́ tí wọ́n máa fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn This Day náà ni mo wà. Níbẹ̀ ni Diri Ìbòrí àti àwọn míì ní ẹ ti ránṣẹ́ pé ẹ mọ̀ kó ara fẹ́ra kù lẹ́yìn ọdún 10 eléyìí tí Alamieyeseigha eléyìí tó ti jáde láyé. Ìwé ìròyìn This Day òun ló kọ̀ròyìn ọ̀hún fún ti tàárọ̀ yìí.
Agbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ síta lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ní owó tí ẹlòmíín gbà lóṣù ní 5,000 náírà, ₦5,000, àwọn àjọ NUP wọ́n bá fi gbé ta o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, àwọn tí wọ́n jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ọmọ ti sọ̀rọ̀ léde. Wọ́n ní àwọn ọmọ ológun wọn ò gbé ìgbésẹ̀ akin eléyìí tó yẹ kí wọ́n gbé. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Benue ní wọ́n mọ̀ ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin gbé o lórí bí wọ́n ṣe bu ọwọ́ lu owó kan tó tó Bílíọ̀nù lọ́nà 100 bílíọ̀nù ni wọ́n mọ̀ bu owó lù, tó jẹ́ wípé owó tí ìjọba ìpínlẹ̀ Benue yá ni ò báyìí báyìí, ₦100 billion ni wọ́n ní owó ọ̀hún táwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tún buwọ́lù o ní ìpínlẹ̀ Benue. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Suswam ló ti sọ̀rọ̀ léde. Ó ní èmi ò fìgbà kan gbà á lérò wípé máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò ó, wọ́n mọ̀ yẹ fún àwọn ẹni tó jẹ́ pé yóò máa rí sí ètò bí a ṣe ń dìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, tí ó sì jẹ́ kí bí àwọn èèyàn ṣe ń tẹ̀ka kí ó túbọ̀ dúró déédéé. Àwọn tó ń rí sí ètò ìdìbò, àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ wò ó, ẹ má ṣe lé ẹni tí í ṣe alága fún àwọn àjọ INEC tuntun lérè o, ẹ fi í lára balẹ̀, gbogbo ohun tó bá yẹ ní ó ṣe o lágbọn ètò ìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹni tí yóò jáde dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Anambra, Nwosu, lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC, ọmọ tí búra tó sì tọ́lẹ̀ lá tó tọ́ bọ̀wé. Ó ní tẹ́ ẹ bá dìbò fóun, sáà kan péré òun náà lòun ó lò. Kódà ó fi ìwé sẹ̀rí rẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Daily Post náà ló post eléyìí o. Àwọn àjọ ASUU ti sọ̀rọ̀ yíyan àgbáríjọpọ̀ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ASUU, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní ìdí rèé o tí a fi pinnu láti gùnlé ìyanṣẹ́lódì, tí wọ́n sì ń ṣàlàyé ìdí náà fún gbogbo àwọn aládarí tó ń rí sí àbójútó àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation òun náà nìròyìn ti jáde o. Níbẹ̀ ni àwọn tí ń mójútó àjọ INEC nígbà kan rí òun náà ni wọ́n ti sọ ò, tí wọ́n sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ àjọ alága fún àjọ INEC nígbà kan rí òun náà ló ti sọ̀rọ̀ léde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ìgbà kankan tí òun kọ̀ jálẹ̀ láti yọjú sí ilé ẹjọ́ fún àwọn ẹ̀sùn kan àtẹ̀sùn míì tí wọ́n kà mọ́ òun lẹ́sẹ̀. Ìwé ìròyìn The Nation òun ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn àjọ NELFUND, wọ́n tún ti ṣí ojú òpó sílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n fẹ́ yá owó láti fi san àwọn owó iléèwé wọn fún sáà 2024 sí sáà 2025. Àwọn àjọ NELFUND tó ń rí sí owó yíyá eléyìí tí ìjọba àpapọ̀ ti gbé kalẹ̀, wọ́n ti fún àwọn akẹ́kọ̀ọ́ ní wákàtí 48 láti lọ sí ojú òpó ọ̀hún láti lọ yá owó tí wọ́n bá fẹ́ fi san àwọn owó iléèwé wọn kó tún tó ti ojú òpó ọ̀hún padà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation, ẹ jẹ́ mú kókó eléyìí ká wá wọnú ìròyìn. Níbẹ̀ náà ni wọ́n ti jó di mímọ̀ àwọn àjọ INEC ní wọ́n ní kí àwọn èèyàn kí wọ́n mọ̀ mọ̀ yọjú sí ibùba àdìbò. Ó máa ń jẹ́ ní tó máa ń bani lọ́kàn jẹ́ jọjọ lásìkò òdìbò. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn tó ń rí sí ọ̀rọ̀ ojú, àwọn dókítà tó ń rí sí ọ̀rọ̀ ojú ni wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní kí àwọn èèyàn dẹ́kun àti máa lọ sí ilé àwọn olórí ẹlẹ́sìn láti lọ ṣe ìtọ́jú ojú o. Wọ́n nítorí wípé ibẹ̀ kọ́ ni ilé ìtọ́jú ojú. Wọ́n ní kí wọ́n gba ibi tí wọ́n ó ti ṣe ìtọ́jú ojú fún wọn tí ojú wọn yóò sì ṣiṣẹ́ ò. Daily Post ló post ẹ̀ síta.
Ẹ wo wọ̀nyí àti àwọn ìròyìn míì tó bá tún jáde tójú wa bá tún bà nínú ìwé ìròyìn òun náà ni a mọ̀ mú wá sí etígbọ̀ tọ̀dọ̀ tiyín fún ti tòórọ̀ yìí. Bí ó ṣe ẹ̀jẹ̀ àwọnú ìròyìn lóní serere àti wẹ̀rẹ̀rẹ̀. Nínú ìròyìn àkọ́kọ́ eléyìí tọ́wọ́ tèmi kọ́kọ́ bà láàárọ̀ yìí, òun náà ni ìròyìn tó ń jáde o láti inú ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí ọ̀rọ̀ ti ń jáde báyìí wípé ó mọ̀ tó ti ń rúgbó bọ̀ látàrí bí gómìnà ní ìpínlẹ̀ Enugu Peter Mbah bó ṣe ti ń di gbádàgbọ́n rẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde o wípé ó mọ̀ tó ti ń rúgbó bọ̀ lábẹ́nú fún ẹgbẹ́ òṣèlú náà látàrí bí ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Enugu Peter Mbah bó ṣe di pé ó ti ń sọ̀rọ̀ àsọyépọ̀ Kódà sáínì rẹ̀ ó ti wọ agbọnnu kùnkùndùn eléyìí tí ó fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gẹ́gẹ́ bí wọ́n ti pìyàmọ́ rẹ̀ kalẹ̀. Wọ́n ní ó ṣeé ṣe o kó jẹ́ pé ọ̀sẹ̀ eléyìí tá a mú lọ́la yìí, òun náà ni ó kéde ń digbá ń dagbọn rẹ̀ bọ́ sí inú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó jẹ́ alága ìyẹn fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà, Dókítà Ben Nwoye, òun náà ló wòye ọ̀rọ̀ yìí tó sì sọ̀rọ̀ ń léde nílùú Àbújá lánàá òde yìí nígbà tí wọ́n gbé àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni látẹnu ẹni tí ó jẹ́ ọ̀rọ̀ yìí, òun náà lẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú PDP lọ́ba gbọ́ ni ó sọ̀rọ̀ léde Débọ̀ Olóògùn Àgbà. Níbẹ̀ náà ló ti sọ wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ má ṣe jẹ́ kí mìmì kan kó mì yín, bóyá nìkan ó fẹ́ kú ò nínú ẹgbẹ́ àbí kò kú ò nínú ẹgbẹ́ yẹn, ẹ má bẹ̀rù nítorí pé ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ẹ rí yìí ó ti dúró korì. Gẹ́gẹ́ bí àwọn kan bí ẹ ṣe gbé léde, wọ́n ní o ẹ wo òǹbá eléyìí tá ń wò yìí tó bá ìfi lè di pé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP ọmọ tí fẹ́ mọ́ búlẹ̀gbẹ́ mọ̀ nìyẹn. Nígbà tí olóògùn àgbà tí ó sọ̀rọ̀, ó ní rárá o, ẹnìkan ò láyé, bí gbogbo yín ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ náà ni Ǹbá òun náà ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ní títí ẹ̀ kàn fi yàtọ̀ ni pé gómìnà ni òye, wọ́n sì ní àparò kan ò ga jù kan lọ, àfẹ̀yí tó bá ń ṣe legwork lórí ebè òun náà nìkan lọ́ga jura wọn lọ o. Wọ́n ní Ǹbá náà ni ẹ ti wájú òdì mímọ̀ wípé ó ṣeé ṣe o nínú ọ̀sẹ̀ eléyìí tá a mú lọ́la yìí, ó ṣeé ṣe kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lélẹ́yìí tí yóò sì jẹ́ kí ẹgbẹ́ ọ̀hún kó tún ní ipò lágbára sí i nínú ètò òdìbò eléyìí tí ó wáyé ní ọdún 2027. Ìwé ìròyìn This Day ló kọ ìròyìn ọ̀hún, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ ìpìyàmọ́ ṣíṣe àfikún ọjọ́ orí fún àwọn olùkọ́ àti àwọn òṣìṣẹ́ ìjọba míì láti 60 ọdún sí ọdún 65, 60 to 65 years old. Ní oṣù kejì ní ìjọba àpapọ̀ buwọ́lu àfikún ọjọ́ orí àwọn òṣìṣẹ́ láti 60 sí ẹni ọdún 65 fún àwọn òṣìṣẹ́ elétò ìlera, tí ó sì tẹnumọ́ pàtàkì ṣíṣe ìtọ́jú àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àti láti fi kún agbára wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní ọjọ́ 1 oṣù karùn-ún, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni àwọn náà bá bẹ̀rẹ̀ pé kí àfikún ọjọ́ orí fún àwọn òṣìṣẹ́ kó dé gbogbo, kí wọ́n ṣe àfikún ẹ̀ káàkiri fún gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì, Bíọ́dún Oyèbánjí, ní ọjọ́ Àìkú ní òun ti buwọ́lù ú fún àwọn òṣìṣẹ́, ní ó ti buwọ́lù ú fún àwọn olùkọ́ wípé gbèdéke o ọjọ́ tí wọ́n mọ̀ fífẹ̀yìntì òun ní 60 to 65 years, tí ó sì ṣe àfikún rẹ̀ wípé wọ́n láti ọdún 35 sí 40 ọdún eléyìí tí ó wà tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ náà ní láìpẹ́, ìjọba ìpínlẹ̀ Niger ní ọjọ́ Ajé, àwọn náà buwọ́lù fún àwọn olùkọ́ ní ìpínlẹ̀ wọn, tí wọ́n sì ní bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kínní ọdún 2026 ni yóò ti bẹ̀rẹ̀ sí í gbéra sọ o. Ṣùgbọ́n nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn ọmọ sọ̀rọ̀ o níbi ìpàdé kan eléyìí tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn ní ọjọ́rú Wẹ́ẹ̀sì, kọmíṣánná fún ètò ẹ̀kọ́ àti ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti ẹ̀rọ ìgbàlódé, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọláyíwọlá ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé ọ̀hún. Ó ní ẹ wò ó, kíní yóò mọ̀ lè ṣe dáadáa, kò lè ṣẹ́nu rẹ̀ o, torí wípé bí a bá ní à ń buwọ́ lù ú fáwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ wa yìí, wọ́n ní a ní lè gba àwọn èèyàn síṣẹ́ o, torí wípé àwọn tó yẹ kí wọ́n fi ẹ̀yìn tì lọ́dún yìí, wọ́n tún ṣe àfikún ọdún 5 míì sí fún wọn o, tó jẹ́ pé wọn ò sì ní ní orí ọ̀fẹ́.
Láti gba àwọn èèyàn síṣẹ́ bí àwọn èèyàn bá ti ń ṣe àfikún ọjọ́ tí wọ́n ó fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ o. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún tí wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé yìí, wọ́n ní kò dáa o. Wọ́n ní wọ́n tà ń sọ ni wípé àwọn olùkọ́ tó tó bíi 15,000 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti gbà sí àwọn ilé ẹ̀kọ́ pàyàmọ́rí àti àwọn ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní bí àwọn náà bá darapọ̀ mọ́ gbogbo orú àǹfààní eléyìí tí wọ́n ní kí wọ́n ṣe àfikún ọjọ́ orí fún wọn lẹ́nu iṣẹ́ o. Wọ́n ní ọjọ́ wípé gbogbo àwọn àyè tí ó bá yẹ kí àwọn tó fẹ̀yìntì tí wọ́n ti tó fẹ̀yìntì tí wọn ò tí fẹ̀yìntì tó wà ńlẹ̀ wọn ò ní rórí ọ̀fẹ́ àti gba àwọn èèyàn míì síbẹ̀ mọ́. Wọ́n ní yóò wá di wípé àwọn èèyàn ò wọṣẹ́ o, wọn ò gba àwọn èèyàn síṣẹ́. Wọ́n ní ìgbésẹ̀ yìí, ìgbésẹ̀ tí ọ̀dá ni o, ní tàwọn o, wípé ìgbésẹ̀ tí ọ̀dá nítorí wípé kí ni bí èèyàn bá ṣe bẹ́ẹ̀, èèyàn ò ní lè ráyè gba àwọn èèyàn síṣẹ́. Àwọn èèyàn tó yẹ kán fẹ̀yìntì lọ́dún yìí, kán wá tún ṣe ọdún 5 míì sí ọdún 5 ọ̀hún, ó sì ẹ̀kọ́ ti gba àwọn èèyàn míì síṣẹ́. Ṣùgbọ́n bó bá ti débẹ̀, àwọn èèyàn kàn mọ́ pọ̀nlé láì ríṣẹ́, àìsí iṣẹ́ ó ti wá pọ̀ ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ o. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fohùn léde, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀. Ìròyìn ọ̀hún gùn, bẹ́ẹ̀ bá fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn This Day náà ni mo ṣì wà níbi tí ìròyìn ti jáde o, ní pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Ebele Jonathan, òun náà ló ti sọ̀rọ̀ léde tó sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti gbà láti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ pé kíni bí wọ́n ó ṣe fi Nnamdi Kanu, bí wọ́n ó ṣe tú u lẹ̀ nínú ìgbèkùn eléyìí tí ó wà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Ebele Jonathan, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ léde nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nì, ìyẹn Ọmọyẹlé Sowore, tóun náà sì tún ti di ìgbà kan jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC, African Action Congress, ní ọdún 2023. Níbẹ̀ òun náà lọ́mọ ti sọ̀rọ̀ léde. Ọ̀rọ̀ òun ló sọ tó sì dìròyìn látẹnu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Ebele Jonathan, látàrí bí wọ́n ti ń pè fún ìtúsílẹ̀ ẹni tí ó jẹ́ aṣíwájú fún àjọ Indigenous People of Biafra, IPOB, Nnamdi Kanu. Sowore òun náà ló sọ̀rọ̀ yìí o lójú òpó ayélujára X rẹ̀ lánàá, tó sì sọ ọ̀rọ̀ tó sọ lódì ìròyìn tó sọ wípé òun ṣe ìpàdé papọ̀ pẹ̀lú Goodluck Ebele Jonathan nílùú Àbújá, táwọn sì sọ̀rọ̀ lórí pé bóòlà á ti dá sí ọ̀rọ̀ eléyìí tí ẹ so mọ́ Kanu lọ́rùn. Sowore òun ló kọ ò tó jẹ́ òdì mímọ̀ sójú òpó ayélujára X rẹ̀. Ó ní ẹ wò ó, lónìí òde yìí mo ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ nígbà kan rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan, látàrí pé bá a ti ń pè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Sowore ló sọ̀rọ̀, ó ní ẹ wò ó, Jonathan ó kí wa káàbọ̀, tó sì sọ pé ẹ wo èrò tẹ́ ń gbà yìí, èrò alálàáfíà ni o, bó o là á ti fa ẹni tí ó wà nínú ìgbèkùn, bó o là á ti fà yọ. Òun náà lọ̀rọ̀ eléyìí tí ó sọ. Wọ́n ní Jonathan sọ̀rọ̀, and I quote, ó ní ẹ wo, mo ti á wá ṣetán báyìí láti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, látàrí pé bó o láti yanjú ọ̀rọ̀ eléyìí tó wà lọ́rùn ẹni tí ó jẹ́ aṣíwájú fún àjọ IPOB ọ̀hún. Lẹ́yìn èyí, òun náà ní Sowore ló tún wáá pe àwọn èèkàn lẹ́ẹ̀kan tó ní àwọn náà wọ́n mọ̀ ti dá sí i. Lára àwọn náà láti rí ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Atiku Abubakar, SAN Fẹ́mi Fálànà, Shehu Sani àti àwọn míì. Lẹ́yìn èyí, òun náà Sowore ló tún wáá pe àwọn tí wọ́n tún jẹ́ aṣíwájú ẹ̀sìn, ẹ̀yà àti òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látòrí Peter Obi, Chukwuma Soludo, Alex Otti, Francis Nwifuru, Peter Mbah, Hope Uzodinma, Obi Ezekwesili, Ohanaeze Ndigbo. Ó ní gbogbo yín, ẹ jẹ́ á jọ fi ìmọ̀ ṣọ̀kan láti wá bí Nnamdi Kanu bí ó ti jáde. Ìròyìn ọ̀hún kò jù bá ń lọ. Ìwé ìròyìn This Day òun náà ló kọ. Ẹ jáde ojúde ọjà, tá a bá padà dé, àjímúnà ròyìn ó ń tẹ̀ sọ́wọ́ wájú. Ẹkú kalẹ̀.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àwa Ittihadul Madarisi wal Ma'ahid al-Arabiyyah wal Islamiyya Mantiqati Kajola Wilayatu Oyo, Association of Arabic and Islamic Schools Owner, Kajola Chapter. À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ President Tinubu Ahmad fún ilé ẹ̀kọ́ tí wọ́n fún wa ní Òkè Ògùn tí ìjókòó rẹ̀ wà ní Òkè Ihò, pẹ̀lú olùṣesábàbí ilé ẹ̀kọ́ yìí FUNATO, Professor Gbadegẹṣin, àti gbogbo àwọn onísábàbí tí wọ́n lọ báyìí. Àwọn fi àsìkò yìí sọ fún gbogbo àwa tá a jẹ́ olùdarí kéwú sílẹ̀ àti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé kéwú wípé a ka Al-Qur'ani àìmọye sínú ilé ẹ̀kọ́ náà ní ọjọ́ 11 Sátọ̀dé ní déédéé aago 10 òwúrọ̀. À ń sọ fún alábẹ́ alága wa Alhaji Imran Shitu Balógun Wakili Mad àti gbogbo àwọn ògbìmọ̀ ẹgbẹ́ Ittihad ní lápapọ̀.
Èmi yóò fọpẹ́ f'Olúwa.
Gbogbo ọmọ àgọ́ ààrẹ ìlú kú o.
Èmi yóò fìyìn fún Jésù.
Kábíyèsí tó ń tún fìyìn fún ọba àwọn ọba.
Àti àánú rẹ̀, èmi yóò mọ rírì oore rẹ̀ láyé mi.
Ìbẹ̀wò láti òkè wá fún ìlú àgọ́ ààrẹ, divine visitation for àgọ́ ààrẹ land. Èyí tí ààrẹ tilẹ̀ àgọ́ ààrẹ, ọba ààrẹ aláwọ̀ ẹkùn, His Royal Majesty Ọba Dr. Michael Kòfowórọlá Abọ́dúnrìn Ọlákanlákejì gbé kalẹ̀. Àkàǹkàtàn lórí olúwa lórí onílé àtolùgbé ilé àgọ́ ààrẹ. Come and let's give thanks to God Almighty. Ìmoore sọlọ́run yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ CAN, Christian Association of Nigeria, àgọ́ ààrẹ branch, lábẹ́ ìdarí alága Pastor Sunday Aborode ṣe ní ká pàdé ní pápá ìṣeré Second Baptist Primary School, àgọ́ ààrẹ ní ọjọ́ 12 oṣù kẹwàá, 12 October 2025, láago 4 ìrọ̀lẹ́, 4 p.m., pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run kàkàkàkà tí àdúrà ó sì máa rọ̀ ṣọ̀rọ̀rọ̀rọ̀ bí ọ̀wàrà òjò pẹ̀lú gbogbo ọmọ ìjọ. Àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi yóò ru ìmísí wa sókè. Ọba Dr. Michael Kòfowórọlá Abọ́dúnrin Ọlákanlá kejì, ààrẹ tilẹ̀ àgọ́ ààrẹ lónìí, àdúrà ò ní ṣe tiẹ̀ tì, ẹ̀jẹ̀ àjọ wà ń bẹ́ẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Association of Electrical Installation Practitioners of Nigeria, IPON, lábẹ́ bàbá ẹgbẹ́ Pa Isaac Okunlọ́lá, alága ẹnjiníà Ganiyu Shitu Oníṣọlá, akọ̀wé ẹnjiníà Ganiyu Hamzat, wọ́n fi àkókò yìí wọ́n fi kí ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi kú oríire gẹ́gẹ́ bí gíwá àkọ́kọ́ fún University of Agriculture and Technology, Òkèhò, FUNATO. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Shina Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Musbau Azeez, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, kábíyèsí oúnjẹ ti ìlú Òkèhò Ọba Rafiu Mustapha Adéyìí tàkejì, ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkèhò àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀ fún àṣeyọrí àìlẹ́gbẹ́ yìí. Òkè Ògùn àgbèwá o. Olùkéde, gbogbo ọmọ ẹgbẹ́ Association of Electrical Installation Practitioners of Nigeria ló ń kéde.
Ẹ̀yin èèyàn wa níjọba àbílẹ̀ Kájọlá àti agbègbè rẹ̀, Honourable Isa Ajibola Oyinlọlá ló rán mi sí yín o. Ó ní kí n ṣe yín pẹ̀lẹ́, kí n sì máa fi àkókò yìí tó yín létí wípé bí àjọ elétò ìdìbò ilé wa INEC ṣe ṣí ojú òpó sílẹ̀ fún ìforúkọsílẹ̀ láti gba káàdì olùdìbò, ó ṣe pàtàkì fún wa o láti jí gìrì sí ìpè yìí, ká sì má fọwọ́ yẹpẹrẹ mú un, torí wípé káàdì ìdìbò wa nìkan la lè fi yí ọjọ́ ọ̀la wa padà ní ìjọba ìbílẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ sí rere o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Honourable Isa Ajibola Oyinlọ́lá, mo rọ gbogbo ẹni tí ó bá ti pé ẹni ọdún 18.
18 years láti lọ sójú òpó ayélujára àjọ elétò ìdìbò ilé wa INEC tàbí iléeṣẹ́ wọn tó wà lẹ́yìn ilé ìfowópamọ́sí SIP nílùú Òkè O láti lọ ṣètò ìforúkọsílẹ̀, àbí tó bá jẹ́ wípé ẹ ti pàdánù káàdì ìdìbò yín, àbí tí ó jẹ́ wípé ibi tẹ́ wà tẹ́lẹ̀ ẹ fẹ́ yí padà kúrò sí ibòmíì, tàbí tó jẹ́ pé nǹkan tiẹ̀ ti ṣe káàdì ìdìbò ti yín o, ẹ lọ síbẹ̀ láti lọ tún ṣe. Àkókò ti ṣí sílẹ̀ fún wa báyìí láti ṣe eléyìí. Ẹ̀yin ènìyàn mi ní ìjọba ìbílẹ̀ Kájọlá àti agbègbè rẹ̀, ẹ̀yin oníṣòwò, ẹ̀yin ọlọ́kọ̀, ẹ̀yin ọlọ́kadà, ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ẹ̀yin àgbáríjọpọ̀ ọmọlẹ́yìn Kristi, ẹ̀yin àgbáríjọpọ̀ mùsùlùmí, gbogbo yín báyìí la pè wípé kí ẹ sọ fún àwọn ènìyàn yín o láti lọ forúkọ sílẹ̀ káàdì olùdìbò wọn ní ìgbáradì sílẹ̀ fún ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́nà, torí wípé ẹnu ò lè ṣe o. Káàdì olùdìbò wa nìkan la lè fi yan ẹni tó tọ́ o àtẹni tó yẹ sípò tí yóò sì ṣojú wa bí a ṣe fẹ́. Bákan náà.
Àwọn ẹ̀gbẹ́ kan apá tàbí tẹsẹ̀ tàbí iṣan ara tó ń kélé èyí tí.
Pé gbogbo ènìyàn síbẹ̀ ọjọ́ ìbí òjíṣẹ́ ńlá Maulud Nabawi sẹ̀rí, èyí tó máa wáyé ní ọjọ́ 12 oṣù kẹwàá, October 12, 2025. Ní déédéé aago 10 ni ètò náà máa bẹ̀rẹ̀ ní orílẹ̀ Mambalu Lumi Òkè Poli area. Oníwàsí ọjọ́ náà ní Fọláti Sheikh Muhammadu Sọ́ọ̀lì Ọ̀pẹ́lóyẹrú Afẹ́lẹ́lẹ́ Ìjábá ńlá. Níbi tí ẹ ti máa bá alẹ́bàtà wúlò fún gbogbo ilẹ̀ Yorùbá Fọláti Sheikh Muhammadu Mudasir Muhammadu Awwal Olóòlà ìmáàmù àgbà ilẹ̀ gbòó. Alógbó àwọn wúlò fún àwọn kiram pàdé pẹ̀lú àwọn ènìyàn pàtàkì pàtàkì. Alága ìjókòó ọjọ́ náà ni Alhaji Jimoh olórí oko. Ẹni àyẹ́sí pàtàkì ọjọ́ náà ni Right Honourable Tajudeen Abisodun Wẹ́rẹ́. Olóyè àgbà Brọ̀sídì Gasali Adégòkè Bagi ilẹ̀ Saki àti olóyè àgbà Busari Ganiyu Adio Apẹ́ Èkìtì ilẹ̀ Saki ni bàbá àjòkó ọjọ́ náà. Olùgbàlejò ọjọ́ náà ni Fadilati Sheikh Alhaji Abdulrafi Muhammadu Asra Aláyọ̀ lóní gbogbo ènìyàn lápè kẹfẹ́sàláyé wá o Mansala.
Muhammadan Muhammadan.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Àjímúnà ròyìn ó mọ̀ sí ń tẹ̀ sọ́wọ́ wájú, ẹ kú kalẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ti figbe ta o wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń gba owó tó kéré sí 5,000 náírà lóṣooṣù, ìyún ₦5,000, gẹ́gẹ́ bí àwọn àjọ NUP bọ́n ṣe figbe ta o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àjọ tó ń rí sí owó oṣù òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní wọ́n mọ̀ sí figbe ta bí nǹkan ṣe ń burú jáì láàrin àwọn ọmọ ẹgbẹ́ wọn, tí wọ́n sì pariwo wípé pàápàá jùlọ láàrin àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ó wà ní agbọn ìpínlẹ̀ wọn ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sì ń gba owó tó kéré sí 5,000 náírà, ₦5,000, gẹ́gẹ́ bí owó tí wọ́n fi ń gbáyé o lójoojúmọ́. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn níbẹ̀ ni akọ̀wé fún àwọn àjọ NUP, Actor Sal, tí ó ti sọ̀rọ̀ wípé àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n ti kùnà láti mú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lọ́kùnkúndùn o. Ó ní àwọn ìpínlẹ̀ bíi 13 nìkan ló jẹ́ wípé wọ́n ń san owó oṣù òṣìṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ lọ́ọ́lọ́ọ́ báyìí pẹ̀lú àwọn owó àwọn àjẹmọ́nú wọn kan o. Ó ní àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n kọ̀ láti san owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì bí ìjọba àpapọ̀ ṣe ń san o. Wọ́n ní ìjọba àpapọ̀ ló tiẹ̀ gbé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì sí orí ₦32,000, ìyún 32,000 náírà ni wọ́n ní wọ́n san fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ó fẹ̀yìntì sí abẹ́ ìjọba àpapọ̀. Wọ́n ní tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tó fẹ̀yìntì sí abẹ́ ìjọba ìpínlẹ̀ ni wọ́n ń gba owó tó kéré sí 5,000 náírà lóṣooṣù. Wọ́n ní kí ni 5,000 náírà lè ṣe fún ẹni tó lọ́mọ o, tó láya, tó sì ní òótọ́ gangan fúnra rẹ̀ ó bọ́ ara rẹ̀ ní àkókò tí ètò ọrọ̀ ajé wá rí mẹ́kànmọ́kàn yìí? Nígbà tí wọ́n tẹ̀ wájú, wọ́n ní jíjẹ mímu gan lójoojúmọ́, wọ́n ní owó gọbọi ni o, àwọn nǹkan gbówó lórí, ẹ wá ń fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní 5,000 náírà. Wọ́n ní kí ló ká o nínú ìgbésí ayé wọn, tí wọ́n sì sọ wípé níṣẹ́ làwọn ń tẹ̀ wájú o láti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ o láti tọ́jú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí Sal bó ṣe sọ, ó tún wá sọ̀rọ̀ tí ó sì bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ kan o eléyìí tí ìjọba àpapọ̀ gbé, níbi tí ìjọba àpapọ̀ ti kín Àwọn tí wọ́n gbé ètò ẹ̀yáwó kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ní àá ní kí là ń sọ, ṣé owó yíyá tẹ gbé kalẹ̀ yìí, níbo wọ́n ti fẹ́ rí owó dá a padà o? Ṣé àwọn tí wọ́n ń gba 5,000 lóṣooṣù ni wọ́n rí owó dá padà o? Wọ́n ní àwọn ẹgbẹ́ kan pẹ̀lú àsowọ́pọ̀ àwọn iléeṣẹ́ kan ni wọ́n ti pìyàmọ́ wípé kí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kí wọ́n máa ya ₦50,000. Wọ́n ní láti lè fi ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ní àà, owó yíyá yìí gan ò lè ṣe o. Wọ́n bá yá owó, ẹ dákun, kí ni wọ́n fẹ́ fi san o? Ṣé ìjọba ni yóò bá wọn ṣe? Wọ́n ní ẹ jẹ́ mójútó ìṣòro tí ń bẹ́lẹ̀ ju ká tún máa dá ìṣòro kún ìṣòro lọ o. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ ọ̀hún ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀, tí wọ́n sì ń sọ wípé bí ìjọba àpapọ̀ wọ́n bá lè ṣe àfikún owó oṣù fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ní yóò dá o, wípé yóò tún ran àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀, wọn ni kí ìjọba àpapọ̀ gbé owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì sí ₦60,000, yún minimum pension fún owó àwọn òṣìṣẹ́ tí ó ràn wọ́n lọ́wọ́ o fún ètò ìlera. Wọn ni kódà lílọ bíbọ̀ wọn, gbogbo nǹkan ni ó mọ̀ yàtọ̀ fún wọn. Ẹ rántí wípé wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o, kò yẹ kí wọ́n tún mọ lálàsé mọ́, kò yẹ kí wọ́n tún mọ ṣe wàhálà púpọ̀ mọ́, torí pé wọ́n ti ṣe wàhálà ní àárọ̀ ọjọ́ wọn. Òun ni àwọn àjọ NUP ni wọ́n ń sọ ìyún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún kùn o, bẹ́yìn bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mùkẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn This Day, òun náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀. Ni àwọn aṣíwájú nínú ètò òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dírì Ìbòrí àti àwọn míì náà ni wọ́n ti ṣe ìrántí ọdún 10 Alamieyeseigha eléyìí tó ti jáde láyé. Ọ̀pọ̀ àwọn aṣíwájú ní apá lápá Niger Delta, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ léde o. Wọ́n ti ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, òun náà ni wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ èèyàn pàtàkì láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Bayelsa lọ́wọ́ yìí àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Delta, James Ibori, òun náà ni wọ́n ti ṣe àpèjúwe olóyè Diepreye Alamieyeseigha gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aṣíwájú pàtàkì láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní olóyè Alamieyeseigha, òun náà ni a lè kọ́kọ́ sọ wípé ó ní gómìnà alágbádá àkọ́kọ́ ní ìpínlẹ̀ Bayelsa lélẹ́yìí, tó sì jẹ́ kí ẹkùn ìdìbò ọ̀hún kó ní ẹsẹ̀ nílẹ̀ dáadáa láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tí èèyàn lè wò láláwò bọ́ọ̀rẹ́, òun náà ni Alamieyeseigha. Ọ̀rọ̀ yìí, òun náà náà sọ níbi ìrántí ọdún 10 eléyìí tí Alamieyeseigha tó ti jáde láyé, eléyìí tí wọ́n ṣe ní Yenagoa, olúùlú ìpínlẹ̀ Bayelsa. Níbẹ̀ náà ni wọ́n ti gbé ètò kan kalẹ̀ tí wọ́n pè ní Ohùn Niger Delta, látàrí àti máa ṣe bọ̀ Alamieyeseigha àti ipa eléyìí tó fi lélẹ̀. Diri òun náà ló sọ̀rọ̀ tó ní láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀ sọ́wọ́ iwájú, a gbọ́dọ̀ ní àwọn adarí tí wọ́n ní ìgboyà, bó ti jẹ́ pé àwọn tó bá le kò ní bani lẹ́rù. Ẹ mọ̀ pé ibi ọba lè báyìí, òun náà ni àábọ̀mọ ọkùnrin o. Níbi ètò ọ̀hún, òun náà ló ti jó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn ohun àmúṣagbára eléyìí tá a ní yìí, ó tó wàá lò, ó tó wàá pín. Olórílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ní ẹni tó ní ìgboyà láti jẹ́ kí orílẹ̀-èdè yìí kó gòkè àgbà débi àfẹ́. Lẹ́yìn èyí, òun náà ni wàá sọ ò wípé sẹ́ẹ̀rí Alamieyeseigha àtẹ̀rí yìí, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé gbogbo ẹkùn òdìbò eléyìí tí ó dì mú nígbà tó wà lóróyè, ó kò fi tara rẹ̀ nìkan ṣe bí kò ṣe ti àwọn aráàlú náà, tó sì jẹ́ pé ó mú ìdàgbàsókè eléyìí tó lóòrìn bá ìpínlẹ̀ Bayelsa. Ìwé ìròyìn This Day, òun náà ló kọ̀ròyìn ọ̀hún. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu àwọn olóṣèlú.
Daily Post náà ló post eléyìí o, níbi tí àwọn àjọ NELFUND tí wọ́n ti ṣí ojú òpó sílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ fi orúkọ sílẹ̀ fún ètò ẹ̀yáwó fún sáà 2024 sí ọdún 2025 o.
Ní àwọn tí ó ń rí sí ètò ìyáwó ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, NELFUND, the Nigerian Education Loan Fund, ni wọ́n ti buwọ́ lu owó kan o, tí wọ́n sì ti ṣí ojú òpó sílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri. Èmi ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì ni àbí poly àbí àwọn kọ́lẹ́ẹ̀jì àbí àwọn technical o, ni wọ́n ti ṣí ojú òpó sílẹ̀ padà fún odidi wákàtí 68.
Gbogbo ẹ̀ wà, àwọn náà ni wọ́n làwọn fi 5 years kan tí wọ́n máa jẹ́ 60 years, àwọn náà ni wọ́n tún pé àwọn ò ní fi 5 years kan mọ́. Èyí tí ọba sáró ìjọba lọ́rùn náà ni kí wọ́n gbé jáde, torí olùkọ́ ò ní option kankan, tí ó sì jẹ́ ìrọ̀rùn fún gbogbo Nàìjíríà, tí wọ́n sì lè rí owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì san, àwọn tó wà lẹ́nu iṣẹ́ náà tó sì yẹ kí wọ́n lè máa sanwó wọn déédéé. Sọ a kí ìjọba, Ọlọ́run ó jẹ́ kọ́wọ́ wọn máa ròkè ọ́ dàbọ̀.
Amina.
Ẹ ó bí orí ẹlẹ́ojú òpó Facebook, Gbẹ̀ngà Ìbíyọ̀sí, wọn làwọn fẹ́ mọ̀ nípa voting tá à ń sọ̀rọ̀ nípa yìí. Lára àwọn radio station tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, OBO ní ìkànnì SIP FM, ó jáde gẹ́gẹ́ bí aṣojú tí ó jáde láti ìkànnì SIP 9.1 FM, àti pé ètò tá à ń ṣe, ètò tíátíá tá à ń ṣe tẹ́ ń gbádùn, gbogbo ẹ̀ ń gbádùn rẹ̀, ẹ̀ ń gbádùn yín, ẹ̀ ní tẹnugbó bí ọ̀wọ̀ ibi gan láti mọ̀ bóyá ẹ̀ ń gbádùn wa lóòótọ́ àbẹ̀ ẹ̀ gbádùn wa náà ni wọ́n nominate bọ̀dá mi ni.
Ẹ ṣeun.
Hello.
Hello.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ mọ̀ káàárọ̀ yìí, orúkọ yín bílẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Ọlálékan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Yes.
Ẹ ìdí mi fẹ́ mú bẹ́ẹ̀ lórí ìgbésẹ̀ tí àwọn.
Ó re ni o.
07047, ọ̀dọ́ yín ló ti re, kì í sọ̀dọ̀ wá ń bí o. 070477064. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bílẹ̀ tí ń pè?
Ọlálékan Àyìndé.
Mr. Ọlálékan, ẹ káàárọ̀ sà.
Náà ẹ pẹ̀lú wọn. Ṣe rí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ àti ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ nípa ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tó máa fọjọ́ kún ọjọ́ wọn yẹn. Ṣe rí ìjọba àpapọ̀ gan, mo like bàbá Tinubu o, mo like rẹ o, mo like rẹ gan, but àwọn gan wọ́n ti ń fi òṣèlú gẹ́gẹ́ bá ti mọ̀ pé olóṣèlú ni wọ́n, wọ́n ti ń fòṣèlú kún nìyẹn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kì í ṣe nǹkan tó máa fi compensate wọn nìyẹn. Kí wọ́n tá bá lè reduce yẹn gan, ó tún fẹ́ better fún wa Nàìjíríà ju pé ká tó pa tún increase ẹ lọ, because àwọn tó wà lẹ́yìn wọn ti ríṣẹ́. Every year ẹ̀mí ọmọ ń graduate ní Nàìjíríà. Àwọn náà máa gba yanjú federal government, state government, àwọn náà máa gba yanjú tí wọ́n láti ṣe àtúnṣe láàrin yẹn gidi gan. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Nàìjíríà ò ní bàjẹ́. Ọlálékan Àyìndé.
Mr. Ọlálékan Àyìndé, ẹ ṣeun.
Ismail Ayuba lójú òpó ayélujára Facebook, Jọlọ́lúwa Kẹ́mi Akínwùmí Abọ́sẹ̀dé Ayọ̀mídé Ọrẹ́olúwa Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé.
Ah. Hello, ẹ káàárọ̀ o. Pọ́n ọlákọ́.
Pọ́nlákọ́.
Yes sir, ó kọ́ yín bílẹ̀ tí ń pè?
Àfàtà àgbẹ̀dẹ ní àti Ìsẹ́yìn.
Yes sir, Mr. Abdulfatah, ẹ káàárọ̀ sir.
Òní bàjẹ́ fún yín.
Yes sir.
Àkó ètò.
Yes sir.
Ẹ ṣeun.
Ètò ní bàjẹ́ o.
Àmín o.
Tẹ́ ìgbà tí federal government sọ pé kọ́ máa tún fi ọjọ́ orí kún ọjọ́ orí àwọn òṣìṣẹ́. Ló ṣe kó rí mẹ́ta. Ẹ ṣé òṣìṣẹ́ ní kí oníyan ní ara rẹ̀ mọ́? Tó ń lọ máa fi ọjọ́ orí kọjọ́ orí rẹ̀ láti lè máa kọ́ lọ sí àwọn ọmọ tó jáde skul tọ́jọ́ yunifásitì tí àwọn ni wọ́n gba iṣẹ́ padà ni. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Torí pé tó o bá ti rí iṣẹ́ gbà mọ́, orílẹ̀ gbogbo wọn di ọmọ àráìsà ní ìgboro ni. Ọlọ́run ní yóò bàjẹ́ o, ẹ máa tó tó bọ̀ o.
Ẹ ṣeun.
Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, Mr Adékànbí Ìtì Àyànrónkẹ́ Alákà Saheed It Prince Oyèkúnlé Isaiah Ògúnlẹ̀yẹ Alim Rasheed Taiwo Raji Nasrullah Taiwo Anigila.
Hello.
Hello.
Hello, Mr. Obio.
Ẹ mọ̀ káàárọ̀ sàlájì.
Ee, ọmọ bàbá Òṣogbo akínyìn, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes sir, ó kọ́ yín bílẹ̀ tí ń pè?
Ìtura Olúwa akínyìn o.
Yes, ẹ káàárọ̀, yes sir.
Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n sọ pé ₦5,000.
Orúkọ yín sà, fún àǹfààní àwọn tí wọn ò mọ̀ pé yín ni Aláàjì.
Alhaji Babatunde Oníkọ́.
Naam.
Yes, sir.
Hello.
Yes sir, à ń gbọ́ yín.
Tó fún ìdí eléyìí, lórí ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì àwọn tí wọ́n pè ní 5,000 yẹn, á rọ ìjọba àpapọ̀ kí wọ́n dákun kí wọ́n.